Wàhálà ti wà o, wàhálà láti wà, wàhálà ti wà. Ok, níbo ló ti wà báyìí? Ibo ló wà? A níbo ló wà? Ah, ok, ibẹ̀ yẹn ló wà bí? Wo, ẹ dúró bẹ́ẹ̀ sísè, mò ń bọ̀. Mò ń bọ̀ right away, ẹ dúró dè mí sẹ́ẹ̀. Ok. Ah, oh my God, ibo ló fẹ́ gbọ́ rẹ̀ mi lọ, gbogbo wọn tó ń gbé náà. Ah, dùn. Ah, Jesus Christ.
Alpha, Alpha.
Ìgbà tá à ń bọ̀ báyìí náà gbàṣà.
Side bọ́lọ́gbà, side bọ́lọ́gbà gangan.
GRA.
Ẹ̀yin ayé, ẹ káàdà jáde, ẹ jẹ́ ká wọlé.
Ayé ń jà. Ó ti ṣẹlẹ̀, ọ̀gá ti.
Kí ló ṣe tó ń sọ̀rọ̀ báyìí?
Àwọn oníkàbà kọjá, oníkàbà kọjá.
Wá ṣé o sọ̀rọ̀ mi lónìí? Mo ní kó padà sílé kó má wọrí sẹ́, mo ní mo má pè é. Kí ló ṣe ẹ́?
Ọ̀nà àlàyé o, kí ló ṣẹlẹ̀? Ọ̀nà, ọ̀nà.
Wá ṣe wèrè. Má fi mọ fọ́ orí ẹ̀. Move! Àpá ìdànù. Ẹ ó yàrá báyìí. Fast! Ẹ fast!
Yeah.
My watch, my watch, my watch.
Thank you.
Ẹtu, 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 ẹtu. Ẹtu. No time, let's move. Movement. Yeah, jale, jale. Let's go, let's go, let's go, let's go.
Oh. Yeah.
Filẹ̀, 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 má pa. Ó yá, nìṣó, go. Move, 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 everybody. Ẹ filẹ̀.
Apá mi ti yẹ.
I don't even know. Nǹkan tí mo kàn mọ̀ ni pé òtítọ́ ni a fi kọ́ mi láti kékeré. Òtítọ́ ni a fi tọ́ mi dàgbà. Wọ́n jẹ́ kó yé mi pé tí èèyàn bá parọ́ yó, ebi àpakúdórógbó ló máa ń padà parọ́ wọn gbẹ̀yìn. And about my education tó béèrè, I graduated from Obafemi Awolowo University at Ile-Ife. A kọ́ mi nípa bí a ṣe ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn láì tẹ̀jẹ̀ sílẹ̀ rárá. Fìyìn f'Olúwa, I'm an activist, human rights activist.
Like I said earlier, I am an only child. Ó dẹ̀ pẹ́ gan-an kí Ọlọ́run tó fi mí ta àwọn òbí mi lọ́rẹ. Ìdí nìyẹn tí wọ́n fi sọ mí ní mo fi fún Olúwa. Àmọ́ kò pẹ́ kò jìnnà, ikú wọlé ọlá, ó sọ di àwòrán. Ikú wa mú mọ́mì mi lọ. Ah! Ìbànújẹ́ gun orí ọkàn mi because mo mọ̀ wípé kò sí ẹnì kankan lórí ayé yìí tó lè ṣe gẹ́gẹ́ bí mọ́mì mi ṣe máa ṣe fún mi. Èyí tó wá dùn mí jù ní ti daddy mi, torí kò tí ì ju bí oṣù 2 lọ tí mọ́mì mi kú ní daddy mi fẹ́ ìyàwó mi, the person of Mrs. Modupeola, who is my stepmom now. That's all there is to know about me.
Anyway, nǹkan tí mo kàn fẹ́ kó understand ni pé nílé ayé kò séèyàn tó máa bi léèrè náà tí ò ní rí wí. Kálukú ló ń bọ̀ láti ibì kan kó tó débì kan. But má worry, normal thing láti ṣe yẹn, at least ká tó máa bára wa rò la ní láti mọ̀ra wa better. And I promise you, tí nǹkan mi bá wà nípa mi tó yẹ kó mọ̀, mo ní hide ẹ̀ fún ẹ rárá. I'll tell you.
Thank you. Thank you so much. Mo really appreciate it. Thank you much.
Always welcome.
Thank you so much. I appreciate.
Always.
I appreciate. Thank you.
It's all right.
Yeah. Hi.
Wow.
Baby, what's up?
I'm good.
Hope you're fine.
Yes, I'm fine.
Sure?
Yes, I am.
Thank God.
Ṣùgbọ́n anything ni?
Yeah, ọ̀rẹ́ ẹ pè mí now.
Oh.
But ìgbà tó ń bá mi sọ̀rọ̀ yẹn, ibi tí mo wà ó jìn gan and mo ò tún wá mo ò gbọ́ dáadáa. So time tí màá fi wọlé, ilẹ̀ ti ṣú. That's the reason why I rushed down this morning.
Oh, okay. It's okay, I'm fine. Yeah. Come, come. Let me tell
You guys, let me excuse you.
You don't have to.
Yeah, it's okay.
Come, let me tell you what happened.
Bamidele, you want something to drink?
I'm okay for now, ma.
Don't worry, I'll save him.
Oh, okay.
You are Mr.
Fọlájìmí Badru, sir.
Fọlájìmí Badru.
Bẹ́ẹ̀ni, sir.
Okay. I really appreciate what you did for me. Nítorí pé Yorùbá ní ẹni tó bá sọ pé owó ò tẹ́rù, á jẹ́ pé ìwọ̀n tó máa fi tanná alẹ́ ló mú. Imagine tó bá yẹ pé o ò sí ń bẹ̀ ń jọ yẹn, tí o bá sí títí ẹ, níbo làwọn ò bá fojú sí? I really appreciate you.
Gbogbo ọpẹ́ fún Ọlọ́run ọba, sir. Ọlọ́run ọba ní ọba tí ọpẹ́ yẹ. As a matter of fact, kí nǹkan máa ṣàlàyé wa ní sir. Kò ń ṣe pé mo wá torí kẹ́ ẹ lè dúpẹ́ lọ́wọ́ mi, ṣùgbọ́n mi ò ní gbọ́ pẹ̀pẹ́ mi kí n má lè dáhùn. Á rán mi sí, òun ni mo ṣe jíṣẹ́. Nǹkan tọ́lọ́run rán mi ni mo ṣe, sir.
All the same, ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà ni tí ó di pẹ́. Ó bẹ́ gidi náà kejì ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan.
It's alright, sir.
Daddy, so mo rò pé ẹ ti wà alright nísìnyí nígbà tí mo ti ṣe nǹkan tẹ́ fẹ́. Ẹni pé ẹ fẹ́ rí òun dẹ̀ lélẹ̀, ẹ dẹ̀ ti dúpẹ́. So àwọn máa lọ ń sè kọ́sá níbi tá a fẹ́ lọ. Àwa ṣì ń jáde lọ síbi kan.
Ah, Fìyìn.
Sir.
Báwo ló ṣe máa ń ṣe báyìí? Ó ṣe jẹ́ every time tó bá wà pẹ̀lú mi lára ò kí ń lélẹ̀. Every time tó bá wà pẹ̀lú mi, you want to leave, you want to, o fẹ́ débì kan, o fẹ́ lọ síbì kan. Kí ni problem ẹ pẹ̀lú mi?
Ah, kò ń ṣe pa níbi kankan tá à ń lọ, ọ̀dọ̀ yín náà la wá, sir.
Ah, No, Jimmy, mo sọ fún ẹni mọ́tò lẹ́kọ̀ọ́ ò rántí pé bí mo ṣe kó òǹbí iṣẹ́ kakọ̀ sáré yọjú sí wọn kọ̀ sí mo ṣe níbi tí mo fẹ́ lọ.
Ó máa ṣe jàre.
That's true, that's true.
But ó ṣe jẹ́ every time tó bá ti wà pẹ̀lú mi ló máa máa kánjú pé o fẹ́ débì kan, o fẹ́ lọ síbì kan.
No, Daddy.
Fìyìn.
Sir, I'm already Daddy, let's go.
Young man.
All right, sir.
Ẹ wò ó, má dùn lóhùn o. Sórí ilé nílé ẹ o.
Kò sí wàhálà, sir.
O lè.
Èyí, Bámidélé, ò dẹ̀ máa ní sùúrù náà.
Kí ta ni ṣe sùúrù? Sùúrù wèrè wo ló sọ pé kí n ṣe?
Máa ní sùúrù náà. Èmi tí mo wá síbi tí mo wá náà, ó ní nǹkan.
Kan tó láti sọ fún mi ni pé kan tó ń ṣe ń bẹ̀ yẹn ó wà important ju èmi ọkọ ẹ lọ, right? Oh, ọ̀rọ̀ tó ń sọ níbẹ̀ yẹn ó wà important ju èmi lọ. Àbí kan tó ń try láti sọ fún mi kọ́ nìyẹn? Wobi, wobi, tẹ́tí kò gbọ́ mi dáadáa. Mo fẹ́ rí ẹ ní sínsìn kò kàn mí lára right now. How many hours? In 2 hours time? No, no, no. O dẹ̀ sọ pé inú ilé ìlú máa wá. O dẹ̀ máa wọlé. No, you must be joking. Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Abẹ́ta kò kúkú má wálé mọ́. Kó ra sùn síbi tó wà yẹn. Ọ̀ tí n bá fojú mi kàn ẹ́. Tí n bá fojú mi kàn ẹ́. O ò gbọ́. Mo ní tí n bá fojú mi kàn ẹ́ sẹ́. Níranu òṣì. Onírìnkùnrin obìnrin. Wo bí abẹ́ta kó má wálé mọ́. Kó kú síbi tó wà yẹn. Kú síbẹ̀.
Hello? Hello?
What happened?
It's my boyfriend. Ó ń bínú gan lórí fóònù tí mi ni. Pé kí n kú síbi tí mo wà. Ó ti máa ń tètè bínú jù, I don't know. Mo ṣàlàyé explain fún ní ẹ kí mi kú síbi tí mo wà.
Ọ̀fìn follower. Since that ti sọ àwọn nǹkan tí a fẹ́ sọ, èmi bá advice pé kó lọ bá.
No, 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 you don't know him. Ó máa ń sáré bínú, ó máa ń tètè bínú gan ni. Tó bá dẹ̀ ti ń bínú yẹn, time yẹn ni máa avoid it. I can't go now. I would see him later.
I understand, but mi nǹkan fẹ́ kẹ́ jà ni.
No, no, no. Tó tínú ẹ̀ bá ti lọlẹ̀, màá lọ bá.
Sorry, excuse me.
Okay.
Hello?
Àlàyé kò rí bẹ́ẹ̀, àánú àbàkan jẹ́. Àwọn náà ò lè gbéjà lọ bẹ́ẹ̀ just like that.
Àmọ́ màá kọ́kọ́ lé ẹlẹ́yẹrọ lọ́nà kí n tó wá fàbọ̀ fàdìyẹ. Ṣẹṣẹ àṣọpẹ̀ dá àwọn guys yẹn mọ̀.
Dáadáa. Àmọ́ wọn.
Ẹ dákẹ́ ẹnu yín jàre.
Àlàyé bàbá àgbàlagbà, wèrè yẹn gún mi lọ́rùn, kò wọlé. Ó kàn fàdáyọ́nù kínní kan ni tó gbélé mi lápá báyìí. Wèrè tí mo dẹ̀ ń gáìdì látẹ̀yìn ni.
Ẹ dákẹ́ ẹnu yín jàre.
Ṣùwálé bàbá.
Ẹ mọ bẹ́ẹ̀ máa gbé kẹ́ lọ treat ẹ.
Ó dà gbégbé rẹ̀ ti ń ṣe ẹ, ó gbé ẹ náà kò wọlé wá ṣáà ẹ lápá wá wọlé àná.
Ó má da ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni oṣù táwọn wọ́n ló jẹ́ káwọn máa sọ̀rọ̀ sí wá sí. Olórí burúkú ni èwo ni dásìrì àwọn wo ló ṣe lójú àlàyé.
Drasi drama wèrè wo ni mo ṣe?
Gbẹ́nu oṣù táwọn jọ bá ká.
Àlàyé, àdá olóró ló fi ṣá mi ni kò bá má wọlé yé.
Sorry, sorry. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, you'll be fine, okay?
Díẹ̀ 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 yé.
Sorry.
Yé. Àlàyé.
Gbẹ́nu ẹ dákẹ́ jàre. Àdá olóró wèrè wo ló fi ṣá ẹ? Ṣé mi ò kìlọ̀ fódò yín tẹ́lẹ̀ kó má lò lù lọ́dún ni? Ó dóyin lọ lù lọ́dún tán wá dẹ́ntà yín gún mọ́lẹ̀, ó wá ń pariwo àdá olóró ló fi ṣá ẹ. Ó fẹ́ kí n tún ẹ ṣá lọ́rùn ṣá.
Ó ti tó, ti tó, ti tó. You'll be fine, don't worry.
Aláàjì, ẹ̀já fẹsẹ̀ létọ̀.
Ṣé ká máa parọ́? Apá ti fẹ́ jábọ́, ó ti ń ro mí gan. Eléyìí náà sì kò ná mi mọ́, ó ti rẹ̀ mí.
So kí nìyẹn kọ́ wa?
Please, there's an alternative. Tá a bá rí drip stand, mo lè get nǹkan mi.
Fi ìfọlùwà má dà sí ní tiẹ̀, punishment wọn ni. Aláàjì, ìwọ lọ gba drip yẹn lọ́wọ́ ẹ̀. Lọ gbà lọ́wọ́ ẹ̀ àjì.
Please now.
Ọgbà.
Fi ìfọlùwà má wọrí ní tiẹ̀.
Àlàyé, Aláàjì ni mò ń bá kọ̀ fún. Balaye yẹn ṣe mú kó wá, ó gún mi lọ́rùn, kò wọlé. Bó ṣe fàdé olóró yọ nìyẹn. Ó gbélé mi léjìká.
Ọ̀gbẹ́ni gbẹ́nu òṣì lọ́jọ́, ṣebí wọ́n ṣá ẹni tán bá wá pa ẹ wá ńkọ́? Torí ìgbà tó ń sọ̀rọ̀ sí, ṣé wọ́n wá ṣàlájì padà fún ẹni?
Ẹ kí ni ìwọ náà wá ń san sí? Tí mo bá decide pé mo fẹ́ ṣá aláàjì padà, ṣé ìwọ ló máa dàdá mi mú ni?
Àlàyé náà yẹ tó ṣe bẹ́ẹ̀.
Don't worry, the pain will relieve you as soon as I administer all this medication. Okay?
Gbogbo oró yẹn ń rìn ní gbogbo ara mi bíi kéjú àtàkékè.
Wọ́n pẹ́ kó tó rìn ìdẹ́pọ̀n, ó dà ń porí ẹyin. Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe báyìí? Kí ló tó ń sọ bàbàrà di bábúrà? Kí ló ń ṣe ẹ́?
Ẹ lọ́kọ mi.
Ma, ẹ kálẹ́ mà.
Báwo ni? Níbo ló wà?
Mo ṣì wà níbi iṣẹ́ o, mummy. Yes, a ní emergency ni. So, I've been very busy.
Ẹ̀ẹ́n, ah, ó dá ń gbà yẹn o, kò sí problem. Ìgbà tí mi ò rí ẹni mo ṣe ní kí n béèrè pé níbo ló wà o.
Ah, èmi náà lẹni kí n pè é tẹ́lẹ̀ ni o, but you beat me to it.
Torí ìjàkùmọ̀ kan ò kí ń rìn dé ọ̀sán o, ẹni abẹ́rẹ́ kì í rìn ro o. Kò yá dúró síbi tó wà nìyẹn o, tó kù dẹ̀dọ̀la àbí?
Oh, okay ma. Àwọn nípàdé ayọ̀, ó dàárọ̀ ma.
Òun ayọ̀ la máa sùn, Ọlọ́run á jí wa rí o. Ẹ̀yà ṣẹ́ o.
Bye.
Ìfọlùwà. Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Oh, come off it. It's nothing.
Àmọ́ mo nígbàgbọ́ pé Ọlọ́run ọba mi dúpẹ́ lọ́wọ́ ẹ jù báyìí lọ.
You're welcome.
Thank you so so much. Mo really appreciate.
Okay, you're welcome.
Mo ń wò pé bóyá tó bá mind, bóyá tó bá ṣe díẹ̀, bóyá o lè wọ inú bedroom mi kó kó shower, bóyá o máa fẹ́ rest.
Okay.
Tó bá mind láti wọṣọ mi gan, o lè wọ kó kàn fi rest there, or if possible, dọ̀là ṣọmọ pé lè ti ṣù.
Sure. Thank you.
All right, thank you so so much.
You're welcome.
So,
Tuwálé bàbá.
Ọlọ́run.
Àlàyé.
Báwo ni ẹni tí wọ́n fi àdá láàmúṣà àbádá oró àbádá wo lọ́nà fi ṣá, báwo wà lára ẹ̀ ń sìn?
Ara mi ti yá dáadáa.
Ọpẹ́ ní fọlọ́run ọba.
Ó kàn jẹ́ pé gbogbo abẹ́rẹ́ àti oògùn tán fún mi yẹn, ó dàbí pé ó ti ń ṣiṣẹ́ sódì àlàyé. Ebi ń pa mí gidi gan, ẹnu mi ti ṣí báyìí sá.
Ah, that's right. Oògùn tí mo lò fún yẹn, ó máa jẹ́ kébi pa. So you can give him something more of carbohydrates, solid.
Okay. Fi bẹ́ẹ̀ ló ń jẹ́ ńlẹ́sìn, kò sóúnjẹ kankan lè fọ́ náà. Nǹkan tó máa ṣe ni pé bóyá ike náà ni máa gbé padà bí arch ìkànnù wọn máa lọ bẹ́ẹ̀ gẹ́ẹ̀tì oúnjẹ tó bá fẹ́ jẹ.
Ẹ má ran aláàjì o, àlàyé.
Bóyá eléyà tún jẹ́ kẹ́ ẹ yára yín ní brain. Ẹ mọ̀ pé èèyàn kì í máa ń sáré jù jíjí ẹ lọ. You understand ni nǹkan tó bá ti pè níwájú wọn kì í máa ń fi tẹ̀lẹ̀. Tó bá dijọ́ mi kẹ́ tó ṣe anything, ẹ máa kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ mi náà. Kò sí bọ́mọdé ṣe máa ń láṣọ tó máa ń lákìsà bí àgbà, ok?
Bàbá, kò sí wàhálà. Ẹ bá mi sọ fún wọn káta wà ń bẹ, káta pọ̀ ń bẹ.
Ó dà ń pọ̀ rẹ̀. Ó dà ń pé malaria ti ń ṣe ọmọ nǹkan tó ń ṣe. Ọ̀rọ̀ jẹ́.
Tuwálé aláyé. Bóyá èèyàn ò dẹ̀ tún.
Dog fún mi ní orílẹ̀ ayé yìí. Mo rí ẹ gẹ́gẹ́ bí áńgẹ́lì kan ṣoṣo tọ́lọ́run fi ṣọ́ mi. Ṣó máa dà kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹ? Níbo lèmi fẹ́ kọjú sí? Àmọ́ iṣẹ́ tó ń ṣe yìí ó ń dẹ́rù bà mí. Ó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ìlú. Tí ẹni tó bá ṣẹlẹ̀ sí àwọn tó ń jà fún gan, they will continue with their life. Jọ̀ọ́, torí Ọlọ́run, please. Mo fẹ́ kó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
There is something I want you to know and I want you to understand very well. Àríṣe láríkà. Àríkà ni bàbá àrígùn. Gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń ṣe torí pé kórúkọ mi máa parẹ́ ni. Nǹkan tí mo bá ṣe làwọn èèyàn máa sọ̀rọ̀ nípa ẹ̀ o.
But o ti really try gan fáwọn èèyàn. Òun jà fẹ́tọ̀ọ́ ọmọ aráàlú. You've done a whole lot of things fáwọn èèyàn. You need to do things for yourself too. Ó máa wù mí tó bá lè wáṣẹ́ mi ṣe é. Stop iṣẹ́ tó ń ṣe yìí. Àwọn tó ń.
Inú mi dùn, ó dùn mọ́ mi nínú gan pé gbogbo wa pátápátá la kàwé. Èyí tí ò ká púpọ̀ nù wa, ó gba secondary school kọjá. Ṣé a mọ̀ pé irú èèyàn tá a jẹ́, irú nǹkan tá à ń ṣe, kò ń ṣe gbogbo èèyàn ló máa mọ̀ pé a kì í ṣe jàǹdùkú nínú ara wa. Àtàwọn tí wọ́n gbà fún wa, tí wọ́n support wa, ló máa mọ̀ pé human rights activist ni wá. But tó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò sí téèyàn ṣe máa ń wà láyé téèyàn ò ní lọ́tà. Àwọn kan ṣì máa máa rí nìrí pé àwọn eléyìí wọ́n fẹ́ dà lóru ni. Mo wá wò pé Ọlọ́run ti gbà fún wa àti ṣàwọn nǹkan tá a fẹ́ ṣe débi tó lámì. Mo fẹ́ ká tọwọ́ ọmọ wa bàṣọ. Mo ń sọ pẹ̀lú àṣẹ nítorí pé ọba kì í dábàá, àṣẹ lọ́ba máa ń pa. Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan tá à ń ṣe yìí sílẹ̀ ká má ṣe mọ́. Òwe Yorùbá kan dẹ̀ sọ pé wọ́n kìlọ̀ fọlọ́ta kó má lọ lù lọ́ta. Àìgbọ́ràn ẹ̀ ló jẹ́ kó lọ lù lọ́ta tó fi di ohun táyé ń lọ̀ mọ́lẹ̀ bí ata. Ayé ò ní lọ àwa mọ́lẹ̀ o. Ẹ jẹ́ ká stop nǹkan tá à ń ṣe yìí. Mi ò dẹ̀ fẹnu sọ lásán nígbà tèmi náà ti ń rò kó tó di pé mo sọ jáde ni mo ti ní plan pé mo máa fẹ́ ní ìkọ̀ọ̀kan nu wa lówó tó máa tó wá ṣe nǹkan tó ń wà yàtọ̀ sí ẹni tó bá lójú kòkòrò. Yeah. Tó ẹ jẹ́ ká jáwọ́ nídìí nǹkan tá à ń ṣe because very soon, very very soon, àwọn politicians máa tó wá bá wa. A dẹ̀ ní ní choice nítorí irú owó tí wọ́n máa fi lọ̀ wá. Tàbá tí wàá lọ ń ṣe yẹn, nígbà wo ni orúkọ rere tá a ti ń build for years ní òní padà di ìsọ̀rọ̀ sí? Ẹ jẹ́ ká jáwọ́. Advice mi nìyẹn àti nǹkan tí mo ní láti sọ gangan. But àìṣe mọ̀ tó bá jẹ́ pé gbogbo nǹkan tí mo sọ yìí bó ṣe gba etí ọ̀tún yín wọlé ló gba tòsì jáde, àǹfààní wà fún yín láti yan ẹnìkan tó bá wù yín láàárín yín kó máa ṣe olórí yín lọ. Ṣùgbọ́n tá a bá wá rẹ́ni tó support nǹkan tèmi sọ, tá a bá rẹ́ni tó rí nǹkan tèmi rí, kẹ́ni ẹ bá mi nílé láàárọ̀ ọ̀la fún ọ̀rọ̀ owó tí mo sọ. Ṣùgbọ́n tó bá yẹ pé orí tí ẹ̀ ń rò lọ́kàn tèmi rí lójú yẹn náà lè fẹ́ padà sí. Good luck to you guys. Good day.
Ilé àbọ̀tọ̀ àwọn tó ń ṣeré ìdàbò mí ní gangan.
Bó ni ìyá ẹ lọ? Ṣé ó tẹ̀lé ló sáré?
Wọ́n ti fẹ́ lọ gbowó ni. Wọ́n ti ẹ̀ láì kówó kú tiẹ̀.
Tí ọ̀pọ̀ ṣe ń bá sọ̀rọ̀ this same guy àbí? Kàkà kíkú má jẹ sèse ni a fi ṣàwàdànù.
Wait, let me tell you something. Mo rò bí mi nìkan ni mo ń dá tayò yìí ni. Mi mọ̀ pé o ti lọ invite asada wa kájọ máa play ayò. Tó lè work. What? You want to see something? Mo ń sọ̀rọ̀, fẹ́ sọ̀rọ̀ àbí? Let me tell you something. Tó bá tó máa fẹ́yàn, tó tiẹ̀ máa fẹ́yàn, ẹ́ á jẹ́ pé ẹni tó jù mí lọ in all aspects, not that guy. Tó wáyé gbàlagbà tó lówó lọ́wọ́ nísìn, máa wò bí àtúndì owó ló ṣe bá lọ, and I don't know what you looking for. Wo bí èèyàn mẹ́ta ló tún wá wà lórí ẹ̀ báyìí: ìwọ, èmi and that guy, tí mo mọ̀ pé èèyàn méjì máa lọ sí if care is not taken. Mo dẹ̀ sure wípé èmi ò ní kúkú kan bí ó ṣe yíyẹ.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀? Oh my God. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀. The next thing wípé kẹ́ ẹ wá bẹ̀ ṣe máa kó wọn lọ hospital. Ṣé ti rí mọ́tò tó lè kó wọn? Oh no, oh no, oh no. A ní kẹ́ farabalẹ̀, I understand. But ẹ máa ní láti jẹ́ kó attend sí wọn first. Find the nearest hospital kẹ́ kó wọn lọ. Oh no, oh no. Okay, níbo lẹ wà ń sìn? Àdúgbò wo lẹ wà yìí? Okay. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. I'll be with you guys soon. Ṣé ti gbọ́? Ah, oh my God. Ah, wàhálà ò lè bá ìwọ náà. This is what government is preaching all the time. Káwọn èèyàn lo seat belt wọn, kọ́ dẹ̀ lo helmet tó bá ti wà lórí ọ̀kadà. Oh no, this is ridiculous.
Hello. Yes, Finney's father. Báwo ni ṣe lè help you? What? Eh? Kí ló sọ? Fíyìn. Fíyìn ṣe kí ni? Ẹ jọ, ń bo lẹ́wà, ń bo lẹ́wà. Ẹ mo mọ̀ bẹ̀. Ẹ point wo ló ti ṣẹlẹ̀? Hey. Hey. Okay. Ah! Yé! Fíyìn ti kú. Fíyìn, Fíyìn, Fíyìn. Kọ́kọ́rọ́ mọ́tò mi dà.
Pé àṣẹ ló ń panic. Ṣẹ́yìn panic ni, ṣẹ́ ń fọ́ ni? Ah, ẹ ṣe ń ṣe bí ọmọ eku níwájú ológì ní báyìí. Èló ló ti wà account yín gan-an tẹ kàn ń ṣe frapapa? Àlàyé owó tẹ ṣe fẹ́ mi, èmi ṣe ń bọ̀ láti Tókò ni. Mo ti science gbogbo body mi bí mo ṣe wà, mo strong pa.
Agbègbè fara burúkú balẹ̀. Wá, kí ló ṣe ẹ náà? Iwájú àwọn olè ti ń pariwo tó ń fẹ́ bí fẹ́ kuluba tó ń gàgà wèrè ṣí ẹ ni.
Èmi.
Wa, ẹni tó bá ṣàìsàn ni kò ní mọ rírì àlàáfíà o. Ẹni tó bá lówó rí kò ní mọ nǹkan tó ṣẹlẹ̀ ń gbòòrò o. And beside that, alábàláyé ṣe mọ́ ewúrẹ́ lóhùn òṣọ́gà àgùntàn, àgùntàn ló ń kí tó ló yà àwọn òbí dúdú. Kí n tí a pẹ̀lú ti tiẹ̀, wèrè ṣí ẹ ni. Nǹkan tó fà táyé fi padà sí di ebi wa ni mo ṣe là ń béèrè lọ́wọ́ aláyé tó kàn jábọ́ tó ń jábọ́ tó ń ṣe bó ṣe wọ̀n.
Ìyẹn ni kò sọ, má fún mi lóhun ìgbà kan nìyẹn o, má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Èmi ní kí
Wọ́n rí ẹni, kí ló ṣe gan-an?
Ṣé mo ní ọ fún mi blow?
Hello.
Ó ṣe fẹ́ béèrè yẹn lọ́wọ́ mi ni.
Hello. Tójò bá ń rọ̀, ẹyẹkẹ́yẹ ò gbọ́dọ̀ ké, ẹyẹkẹ́yẹ má ké mọ́, ìyà jẹ́ gbòde. Ok, torí pé mo need the support yín ni gbogbo yín ṣe kóṣù gbóná sẹ́nu tẹ̀kọ̀ ń sọ̀rọ̀ anyhow. Ẹ ti gbàgbé pé èmi Jìmí ni mo wà níwájú yín. Ẹ ti gbàgbé pé èmi apá kan ẹ̀fun, apá kan òsùn, èmi ni mo wà níwájú yín.
Tuwálé bàbá.
Ẹ ti gbàgbé pé once a soldier is ever a soldier.
Na so.
Tí kò bá dín di obìnrin kì í jẹ́ kúmọ́lú. Obìnrin tẹ́ bá rí tó jẹ́ kúmọ́lú, á jẹ́ pé kú má kọ́ nílé wọn lọ ni. Mi ò fẹ́ bínú. Yes, mi ò fẹ́ bínú. Bọ̀ nǹkan yẹn kan ṣo ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Nǹkan yẹn kan ṣo tí mo ti béèrè tẹ́lẹ̀ náà ni mo tún máa tún béèrè lọ́wọ́ yín. Ṣé ẹ ready láti support mi àbí ẹ ready? Ṣé ẹ ready láti join mi àbí ẹ ready? Ṣé ẹ ready láti help mi fún nǹkan tí mo fẹ́ ṣe àbí ẹ ready?
Tuwálé bàbá, èmi ready. Èmi, you no need to ask them that question again. Only me one
Ọ̀gbẹ́ni bẹ́ẹ̀ ló ṣí lọ́jọ́, kí ló ń ṣe gan-an? Ìwọ nìkan ló wà ń bí ni. Aláyé àti ready, a máa tẹ̀lé yín.
Ìyẹn ni kò sọ, mi ò mọ̀ pé ti ready. Wàá ṣeré, o ṣe ń sọ̀rọ̀, o ṣe ń sọ̀rọ̀, o ṣe ń sọ̀rọ̀.
Ó máa ń gbá tiẹ̀ padà díẹ̀, wàá máa yọ eléyìí.
Má gbé yẹn wá.
Hello. Láì tí kò máa gbọ́ mi. Kí ló ń sọ? Hey, stop. Don't beat around the bush. Stop. Kí ló ń ṣe ẹ́ gangan? Wo bí Oníṣẹ́ ti jẹ́ o. Ah, ok. Ṣé àwọn tó ń ránṣẹ́ pé kó lọ pa ọ̀rẹ́ mi, wọ́n ti pè é, wọ́n ti ṣiṣẹ́ fẹ́ pé àwọn ti ṣiṣẹ́ tó rán wa bí? Ṣé ó ti pè ẹ́? Ah, ìwọ ọmọkùnrin, ìkà mà ní ẹ o, ìkà mà ní ẹ o. Jọ, kí ni ọ̀rẹ́ mi ṣe fẹ́ tó fi deserve ikú, tó fi deserve pé ikú ló tọ́ sí? Dá mi lóhùn. Ah, in fact, ẹ̀yin ọkùnrin, ìkà ni yín, ìkà ni yín. Wò, wá gbọ́ o, wá gbọ́ mi dáadáa. Ṣé wọ́n tí mo sọ? Kí ajá tiẹ̀ máa lọ níwájú, ehoro tiwa náà máa tẹ̀lé lẹ́yìn ní kíákíá. Máa jẹ́ kó yẹ wípé iṣẹ́ ibi tó ṣe yẹn, ó máa padà jèrè ẹ̀. Kò yẹ kan tí mo sọ, máa jẹ́ kó yẹ kó máa padà jèrè ẹ̀. Ìwọ ìkà játijàti òṣì, ìkà ni ẹ́, ìkà ni ẹ́, mo sọ bẹ́ẹ̀, ìkà ni ẹ́. Ah, kí ló dé? Kí lọ̀rẹ́ mi ṣe fún ẹ? Ọ̀rẹ́ mi tó jẹ́ wípé bí ó ṣe máa dáa fún ẹ, tó máa rí rẹ báyìí lọ́rẹ́ mi máa wá káàkiri. Ó wá rò pé ikú ló tọ́ sí i, ikú ló tọ́ sí ìwọ ọmọkùnrin. Ọlọ́run á dáa fún ẹ, Ọlọ́run á dáa fún ẹ. Àdàbí ló kù, àdàbí tó wáyé pé ọ̀rẹ́ mi ṣe bẹ́ẹ̀ fún ẹ ló kù ló fi ní jèrè nǹkan tó ṣe. Gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ sí, nǹkan tó ń yà mí lẹ́nu ọ̀rọ̀ tó sọ ni wípé bọ̀bọ́ yìí kọ́ ló pa ọ̀rẹ́ mi, àbí?
Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú, káàdì tó ń jò tán rọ̀bẹ̀ gangan mú. Pẹ̀lú ìfọ̀rọ̀wọ́rọ̀ àti gbogbo nǹkan tí mo bá bọ̀bọ́ yẹn sọ, mi ì believe pé òun ló pa Fìyìn. Bọ̀bọ́ yẹn ò lè mọ nǹkan kan nípa kú Fìyìn rárá. Ó kọ̀ jẹ́ pé.
Pé kí ni? Pé kí ni? Pé mistake ni àbí iṣẹ́ èṣù ni? Ẹ wò ó, má jẹ́ kí n tún ẹ. Ẹnu òpùrọ́ báyìí kò kì í ṣẹ́jẹ̀. Kí ló fẹ́ kó sọ fún ẹ? Nǹkan tó máa sọ nìyẹn náà. Ah ah, ṣé kò máa dédé sọ pé òun ló ń pa just like that? Kò possible. Má jẹ́ kí n tún òun ló pa. Bọ̀bọ́ ìgangan ló pa ọ̀rẹ́ mi. Jẹ́ ká sọ tọ̀rọ̀.
Mo fẹ́ kó o mọ nǹkan kan pé èmi náà kì í ṣọmọ kékeré o. Mi ò lè rí ẹkùn kó wá padà di àmọ̀tẹ́kùn mọ́ mi lọ́wọ́ náà. Mo mọ nǹkan tí mò ń sọ. A ní bọ̀bọ́ yìí ò mọ nǹkan kan pa kú ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí. Jẹ́ ká fi sùúrù sọ̀rọ̀ yìí o, kí olódodo má bàa kú sípò ìkà.
Ok, mo ti wẹ̀, but ta ló pa ọ̀rẹ́ mi? Mo fẹ́ mọ ẹni tó pa mí lọ́rẹ̀ẹ́. I want to know the person. Who is the person? Eh?
Àwọn ibi tọ́rọ̀ yẹn ti ta kókó tí ò fẹ́ yé mi nìyẹn. Dúró náà.
Èyí tó wá dùn mí jù ní ti daddy mi, torí kò tí ì ju bí oṣù 2 lọ tí mummy mi kú ní daddy mi fẹ́ ìyàwó mi, the person of Mrs. Modupeola, who is my stepmom now.
Ó dẹ̀ sọ̀rọ̀ náà, ṣé bí mo ń béèrè question lọ́wọ́ ẹ̀ látẹ̀kùn, ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ dákẹ́, òun wò mí níran.
Ẹ o mọ ohun tó ṣẹlẹ̀. Mò ń bọ̀, mò ń bọ̀. Màá pè é. No, for real, màá pè é, màá pè é, mo rántí nǹkan kan.
Just like that.
Màá pè é, I'll call you. Ṣé ẹ ti rójú mi rí àbí ẹ rójú mi rí? Ṣé mi ò ti wọ́n nu yín rí? Ṣé mọ̀ pé mi ò jẹ́ kó ṣa yín? Ṣé mọ̀ pé mo wọ́n nu yín gbà yẹn? Ṣé mọ̀ pé mi ò jẹ́ kó pa yín? Ṣé mọ̀ pé mo wọ́n nu yín gbà yẹn, mi ò jẹ́ kó gun yín? Ṣé mọ̀ pé mo wọ́n nu yín gbà yẹn, mi ò jẹ́ kó sọ yín sómi? Ẹ wá pẹ́ ní tẹ́ mọ̀ kó súnmọ́ èmi, tẹ́ mọ̀ pé níyẹn bí iṣan ọrùn mi ló ṣe rí. Ta lẹni tó ràn yín kẹ́yìn lè sì já láàyè? Because tí ẹ bá ti sọ, ẹ̀yin máa dòkú. Òní yìí ni mo máa jẹ́ kí ẹ mọ̀ pé ọmọ tó bá wojú ọ̀run alápòlò, ọmọ tó bá wo náà wẹ́dà á ṣẹ́jú wáìwáì, ajá tó ń jókòó tó bá dé mọ́ṣúárì á mírí. Ta ló ràn yín?
Àlàyé èwo láriwo wèrè tí wèrè ọlọ́wọ́ ẹ̀ bá ti yá ẹ̀ jẹ́ ni ẹ mọ̀ kọ́ tẹ́ ṣe ni.
Ṣe ready láti sọ̀rọ̀?
Anai, personal dog ni.
Do normal, do well.
You said what?
Personal dog ni ṣe.
Brother, pastor boys, brother, pastor Shida and Boy Scout now. We can still settle this amicably. We have money at home.
Gé ọrùn.
Gbélé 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 lórí.
Wọ́n ní ta lẹ tó ràn yín?
Anai.
Ta lẹ tó ràn yín?
Anai. Okay. Gbé súnmọ́ mi, gbé súnmọ́ mi. Anai, gbé súnmọ́ mi.
Ó yá, sọ̀rọ̀.
Ẹ fún wọn lẹ̀.
Gbé súnmọ́ mi, Anai. Go deadly.
Aláyé ló sọ̀rọ̀, ló sọ olórí.
Ọlọ́run pé wèrè ló gúfè yìí ṣá. Ìwọ gbé ti sẹ́nu.
Sharp. Are you mad? Are you insane? Sórí ẹ pé ṣá. Ṣọmọ ẹni tó dúró síwájú èmi mà ní. Èmi mà ní. Ṣé nǹkan ò rọ́ọ̀lù brain ẹ? Níwájú àwọn ọlọ́pàá ló ṣe ń sọ pé èmi ọ̀daràn. Ó ń pè mí ní ọ̀daràn.
Mo rí pẹ́yìn ni sà, ṣùgbọ́n mo rántí pẹ́yìn kọ́ lọ́ọ̀yà sínú owó.
Màá dé advice kẹ́ ẹ mọ ọ̀rọ̀ tẹ́ máa sọ, kẹ́ ẹ má dákún ọ̀rọ̀ tó wà nílẹ̀ lọ́rùn yín.
Ẹ chief, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ go on, gentleman.
Yeah, ní àtìgbà tí Fìyìnfolúwa ti kú ni mo ti bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ kankan, nítorí pé Fìyìnfolúwa ó jẹ́ni tó súnmọ́ mi bí iṣan wọn. Nínú àwọn ìgbésẹ̀ tí mo bẹ̀rẹ̀, ibẹ̀ ni ọwọ́ ti tẹ àwọn arákùnrin yìí. Àwọn arákùnrin tẹ̀ ń wo tọ́jú kò síwájú yẹn, àwọn ni wọ́n wá jẹ́ kó yé mi pé iṣẹ́ tá a rán ikọ̀ wọn, òun ni ikọ̀ wọn jẹ́. Wọ́n jẹ́ kí n mọ̀ pé olórí Modúpẹ́ọlá, pé òun gangan ló rán wọn ní iṣẹ́ yìí. Olórí Modúpẹ́ọlá tẹ̀ ń wò ní iwájú yín yìí, nígbà tí mo ṣe ìwádìí lóríṣiríṣi lórí ọ̀rọ̀ wọn, mo rí pé ọ̀daràn ni wọ́n. Wọ́n dẹ̀ ti wà nídìí iṣẹ́ ọ̀daràn yìí tipẹ́tipẹ́, nítorí pé mo rìnrìn àjò tó pọ̀ gan, mo dẹ̀ ṣèwádìí wọn dọ́dọ̀ gateman tó kọ́kọ́ bá wọn ṣiṣẹ́ nílé wọn.
Ọjọ́ ìmàdò èmi àti madam Modúpẹ́ tipẹ́ lọ́yọ̀ọ́, mo bá wọn ṣiṣẹ́ títí wọ́n fi kó lọlé ọkọ wọn ni. Nídáhùn sí ìbéèrè tẹ́ béèrè.
Má mọ́ ọ lọ síbi engine. Ibi engine.
Mo ní Engine kí ni big deal?
Ó mọ nǹkan tó tẹ̀ máa ń dá mi lọ́rùn. Ṣé ló dàbí apple? Ọlọ́run.
Ló lọ sá lọ.
Kí ló wá ṣe?
Ṣé mi sọ fún ọkùnrin pé kò yéèyàn àlè mọ́? Ṣé mo pọ̀ ọ̀nà ọ̀rọ̀ gbọ́? Mo ń sọ fún ẹ, mo ní kó má yan àlè mọ́, onídandan àfi kó yan àlè. Tó bá ti wá fẹ́ fẹ́ èèyàn, á jẹ́ ẹni tó ti rà tán, tó ti tà tán, tó ti padà lọ sílé, òun ló fẹ́ fi ṣe ìyàwó lé mi. Kò jọ́. Tó bá gbọ́ kò jọ́, kò jọ́.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Kí ló ń ṣe ìwọ woman yìí? Kí ló dé tó tún wá mi débi nítorí Ọlọ́run?
Kí n la pẹ́pẹ́rẹ́ mú ẹ ni.
Kí n di o wá ṣe bí
A ní kí n la pẹ́pẹ́rẹ́ mú ẹ, òfin lé ńlá lẹ̀ wá jókòó síbí, two bedroom flat. Ẹ́.
Olójú kòkòrò ni ẹ. Ṣé mi ò sá fún ẹ tó?
Lọ bí gọ́gù.
Mọ́tò mélòó ló wọ̀ kó tó débi tí ń wà yìí? Mọ́tò mẹ́ta. Mọ́tò mẹ́ta, wàá bọ́lẹ̀ wàá wọ̀ kan, wàá bọ́lẹ̀ wàá wọ̀ kan, wàá bọ́lẹ̀ wàá wọ̀ kan. Kó tó débi ó bọ́yé rìn kó tó débi tó wà yìí. Olójú kòkòrò àpínjẹ fún mi jẹ́ kò sínú ọ̀rọ̀ ẹ.
Ìwọ.
No problem.
Ìwọ, mo dẹ̀ ń kìlọ̀ fún ẹ. Ah! O fẹ́ kọ́ gbé ẹ padà sílé lójijì. Sórí tó bá dẹ́yìn lọ́yìn ọkọ mi, wọn bẹ́ẹ̀ mi yan ọkọ lọ. Má dédé ọkọ mi, tó bá débẹ̀ máa sún ẹ ní bàtẹ́ tó yẹ pé òní ẹ́fà gbàgbé. Ó yá, bàbá fìyìn nìṣó ńlé.
Irọ́ ló pa. Ibi tẹ́mi máa kú sí ni mo wà yìí.
Ọ̀rẹ́ o.
Gbé gbogbo wà lọ.
Ó yá.
Ìwọ ọmọbìnrin.
Mo ò fẹ́ wàhálà o. Bàbá fìyìn, mo ò fẹ́ wàhálà o.
O ò fẹ́ wàhálà ló wá síbí. O ò fẹ́ wàhálà ló wá síbí.
Èmi fẹ́ bá wèrè tó ń gbé kiri fàárí, ṣùgbọ́n mi ò ní táìmù lẹ́nu. Wo wàá gbà, ó yá nìṣó. Ó yá, o fẹ́.
Òun wá èṣù ya fi. Òun wá èṣù o.
Òun fẹ́ wàhálà.
Òun wá èṣù o.
Òun fẹ́ wàhálà, wàá tẹ̀lé mi lọ sílẹ̀.
Jẹ́rìí jẹ́rìí.
Ẹ kí ló Olórí burúkú ti jẹ̀fọ́.
Táṣọ mi bá fi lè fàya. Òun wá èṣù. Mo jẹ́.
Ó ti jẹ̀fọ́.
Mo jẹ́.
Madam, madam.
Ilẹ̀, ilẹ̀.
Lawrence, Lawrence, Lawrence! Lawrence.
Tí mo jẹ́ lẹ́nu. Màá jẹ́ kó mọ ọdún yẹn jẹ́ kó má.
Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ̀hẹ́n, ó tẹ̀ ẹ̀dá ọ́fíìsà. Ẹ wò ó, ẹ máa bá mi mú ọ̀daràn yìí àtàwọn ọ̀daràn ẹ̀ tó kù, ẹ máa bá wọn kó wọn lọ sí station. Mo fẹ́ ṣẹjọ́ ni o. Mi ò bá fẹ́ nọ́tọ́ bí owó.
Èmi gan.
Ẹ shut up.
Àjọ máa ná ni. Nǹkan tó bá mú yín tẹ bá arrest mi, ẹ máa arrest àjọ.
Arrest ta ni? Ṣé èmi jẹ́ ọ̀daràn?
Èmi àti ọ̀daràn ni ẹ̀.
Èmi jẹ́ ọ̀daràn.
Ọ̀daràn ni ẹ̀.
Mistake ni mistake.
Ó dùn wọ́.
Mistake ni, accident ni ti tèmi.
Chief, ìtàkùn tó ní kẹrin máa gòkè àlọ́ ni òun àtẹ̀rìn náà jọ ń lọ. Ọ̀daràn lẹ́yìn náà tẹ̀ ń sọ̀rọ̀.
Lọ́nà wo? Ẹ wo, èmi ò ń ṣe ọ̀daràn, accident ni. Àti pé pàápàá ń jọ yẹn, mi ò mọ bó ṣe jẹ́. Tẹ bá wo case tèmi, kì í ṣe intentional something.
Àwọn mi kẹ́ ẹ má sọ nǹkan kan bí títa máa fi dágọ̀ wa. Ẹ jọ, ẹ má sọ nǹkan kan. Mr.
Fọlájìmí sir.
Mr. Fọlájìmí, inú mi dùn fún yín gan. Irú yín ní orílẹ̀-èdè yìí wá. Ẹ̀yin tí ẹ lè mú ọ̀daràn jáde láìsí ìtàjẹ̀sílẹ̀, ó túmọ̀ sí pé èèyàn dáadáa ní orílẹ̀-èdè yìí. Gbogbo ọ̀nà tó lè fi san fún yín, wọ́n á san fún yín ní dáadáa. Ẹ ṣé, I'm so happy for you.
Kẹ̀dẹ̀ máa wá wò sá, iṣẹ́ agbófinró yìí ó jẹ́ iṣẹ́ tó wù mí láti lẹ̀. Ó kàn jẹ́ pé tìmùtìmù kẹ́gbìndà sínú àwọn agbófinró mi, òun ló ń ṣe mí gangan tí mo ṣe ń yẹra, nítorí ẹni tí ò bá fẹ́ kí aṣọ òun dàkísà kò ń bá ajá ṣeré gèlè.
Ẹ kò síbi tí wọ́n ti ń káàdì yálẹ̀, ṣùgbọ́n àwọn mi kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká lè fọ ẹ̀gbin burúkú tó wà nù tìmùtìmù jáde. Orílẹ̀-èdè á tì í lẹ́yìn láti jẹ́ níwájú. God bless you. Okay, ẹ mú ẹ yá.
No,
Move out. Take that. Ẹ kó wọn jáde.
Ẹ wo, mo let me see you. Let me see you. Let me see you.
Everybody. Out, out. You bet.
Let me see you.
Get out. You move out, man. You shit, man, man. You fuck, man, man.